Ẹ̀yin èèyàn, àwọn ìjọba Amẹ́ríkà ò mà ṣeré lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí, lórí pé ìpààyàn tí ń wáyé Nàìjíríà. Ẹ tún wá wọ àwọn aṣòfin wọn, ẹ tún wá wo tuntun wọn tún pa o. Wọ́n tún ti gbé bill kan lọ léèrè aṣòfin wọn o. Wọ́n ní bill ọ̀hún yóò rí sí ọ̀rọ̀ àwọn Miyetti Allah. Ó tún ó lágbára o. Àwọn nìkan tún wá kọ́ o. Wọ́n ní àwọn Fúlàní darandaran tí wọ́n ń pa àwọn èèyàn káàkiri, àwọn ni wọ́n target nínú bill ọ̀hún èyí tí wọ́n gbé lọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn. Bákan náà ni Senator Ted Cruz, ìyẹn náà bá tún gbé bill kan náà wá. Ó lágbára o. Àwọn people mi ní Nàìjíríà o, wípé àwọn olóṣèlú kan ń bẹ, àwọn gómìnà kan ń bẹ, àwọn ìpínlẹ̀ kan ń bẹ Nàìjíríà tó jẹ́ pé wọ́n ní wọ́n nínú òfin tí wọ́n ń lò, wọ́n ń lo òfin kan tí wọ́n ń pè ní blasphemy, wípé wọ́n sọ pé àwọn kan blasphemy Ọlọ́run, wípé fún ìdí èyí wọ́n á kàn pa wọ́n pakúpa. Wọ́n ní gbogbo àwọn gómìnà tí ìpínlẹ̀ wọn bá ń lo blasphemy law, wípé bill tí wọ́n gbé dé yìí yóò target àwọn náà, pé wọ́n ó sanction gbogbo wọn. Wọ́n láwọn òṣìṣẹ́ ìjọba kan ń bẹ, bí wọ́n ṣe ń sọ nìyẹn o, federal officers àti state governors tí wọ́n ń promote enacted or maintain Nigeria blasphemy law. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní gbogbo wọn pátápátá wọ́n wọ gàù. Wọ́n ní òfin tí àwọn fẹ́ gbé wáyìí yóò ṣiṣẹ́ lórí gbogbo wọn. Ẹ̀yin èèyàn, àwọn ìjọba Amẹ́ríkà ò mà ṣeré lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí, lórí pé ìpààyàn tí ń wáyé Nàìjíríà. Ẹ tún wá wọ àwọn aṣòfin wọn, ẹ tún wá wo tuntun wọn tún pa o. Wọ́n tún ti gbé bill kan lọ léèrè aṣòfin wọn o. Wọ́n ní bill ọ̀hún yóò rí sí ọ̀rọ̀ àwọn Miyetti Allah. Ó tún ó lágbára o. Àwọn nìkan tún wá kọ́ o. Wọ́n ní àwọn Fúlàní militias, àwọn Fúlàní darandaran tí wọ́n ń pa àwọn èèyàn káàkiri, àwọn ni wọ́n target nínú bill ọ̀hún èyí tí wọ́n gbé lọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ sí ẹ̀ fọ́nrán yìí. Ọ̀rọ̀ yìí ti kọjá ojú tí àwọn èèyàn fi ń wo ọ̀rọ̀ yìí o. Now, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kan torúkọ rẹ̀ ń jẹ́ Smith Christopher, ó mọ̀ ló mọ̀ gbé bill ọ̀hún lọ sílé aṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Kódà ìgbà tí ó ń gbé bill ọ̀hún kalẹ̀, ó ní a òun gbóṣùbà káre fún ààrẹ Donald Trump o, fún ìgbésẹ̀ tó lágbára tí wọ́n gbé o, pé bí wọ́n ti kọ́kọ́ fi orílẹ̀‐èdè Nàìjíríà sí country of particular concern. Ó ní pé òun kọ́kọ́ gbóṣùbà káre fún wọn. Ó wá ní bill tó ń gbé wá yìí, ó ló ní í ṣe pẹ̀lú bí àwọn ó ṣe gbé òté tó lágbára àti ìfìyàjẹni tó le koko, báwọn ó ṣe gbé lé àwọn ẹgbẹ́ Fúlàní Miyetti Allah, ó ní àti àwọn militia àwọn tí ó yẹ pé wọ́n ń pa àwọn èèyàn káàkiri Benue, bí wọ́n ṣe sọ ń bẹ̀ nìyẹn o, Benue, Plateau. Ṣe é rí pé àwọn people yìí, wọ́n mọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ Nàìjíríà, àfi tá a bá ń tanra wa lókù. Wọ́n ní gbogbo bí wọ́n ṣe ń pààyàn ní Plateau, pé àti ìyẹn bill òun ni ó ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n wá ní bill tí wọ́n gbé wáyìí, wọ́n ní nínú ẹ̀ wọ́n ó sanction gbogbo àwọn ní tí wọ́n ń pè ní ọmọ ẹgbẹ́ Miyetti Allah pátápátá, pé ìkankan nu wọn kò sórí ọ̀fẹ́ mọ́ fún wọn o láti wá sórílẹ̀‐èdè Amẹ́ríkà. Kì í wá ṣèyẹn nìkan, gbogbo ohun tí ń jẹ́ dúkìá wọn, wọ́n ní wọ́n ó gbẹ́sẹ̀ lé, pé à eléyìí ṣeré. Wọ́n wá tún wá sọ, wọ́n wá ní ṣé wá rí àwọn kan ń bẹ́nu wọn tó yẹ pé àwọn lè sin òkọ́kú ara àwọn Fúlàní tí wọ́n tó jẹ́ pé àwọn ni wọ́n ń lọ abúlé sábúlé, bíi pé kí wọ́n gbalẹ̀ àwọn onílẹ̀, kí wọ́n kó màlúù lọ bẹ̀, nǹkan nǹkan, pé kán sáà ń pa àwọn ẹni ẹlẹ́ni káàkiri Plateau, káàkiri Benue. Wọ́n ní gbogbo àwọn eléyìí náà wọ́n ń bẹnu wọn, pé wọ́n sanction gbogbo wọn, pé tó bá sì sanction wọn tán, gbogbo tí ń jẹ́ dúkìá wọn, pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà nílé l'Amẹ́ríkà ní gbogbo ẹ̀, pé kò sáàyè àti wọ ọbẹ̀ mọ́ fún wọn, pé ìyẹn nìkan tó wá kọ́, wọ́n tó sanction wọn. Bákan náà ni Senator Ted Cruz, ìyẹn náà bá tún gbé bill kan náà wá. Ó lágbára o. Àwọn people mi ní Nàìjíríà o, wípé àwọn olóṣèlú kan ń bẹ, àwọn gómìnà kan ń bẹ, àwọn ìpínlẹ̀ kan ń bẹ Nàìjíríà tó jẹ́ pé wọ́n ní wọ́n nínú òfin tí wọ́n ń lò, wọ́n ń lo òfin kan tí wọ́n ń pè ní blasphemy, wípé wọ́n sọ pé àwọn kan blasphemy Ọlọ́run, wípé fún ìdí èyí wọ́n á kàn pa wọ́n pakúpa. Wọ́n ní gbogbo àwọn gómìnà tí ìpínlẹ̀ wọn bá ń lo blasphemy law, wípé bill tí wọ́n gbé dé yìí yóò target àwọn náà, pé wọ́n ó sanction gbogbo wọn. Wọ́n láwọn òṣìṣẹ́ ìjọba kan ń bẹ, bí wọ́n ṣe ń sọ nìyẹn o, federal officers àti state governors tí wọ́n ń promote enacted or maintain Nigeria blasphemy law. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní gbogbo wọn pátápátá wọ́n wọ gàù.
Wọ́n ní òfin tí àwọn fẹ́ gbé wáyìí yóò ṣiṣẹ́ lórí gbogbo wọn. Tẹ́ bá dẹ̀ wò ó tòótọ́, lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ìpínlẹ̀ kan wà tí wọ́n máa ní àwọn kan wọ́n blaspheme, pé fún di eléyìí wọ́n máa sọ̀kúta pẹ̀lú míì, wọ́n máa ṣe kíní kan. Wọ́n ní gbogbo ẹ̀, òfin táwọn ń gbé bọ̀ yìí yóò ṣiṣẹ́ lórí gbogbo wọn. Ah, ó kàn tiẹ̀ lọ́mọbìnrin kan gbà kan tí wọ́n pa ní Sokoto, tí wọ́n ní ọmọbìnrin yẹn ó send o message sórí platform pé, "Ah, platform tá a wà yìí, ẹ má send anything that has to do with religion sórí ẹ." Lẹ́yìn ọ̀rẹ́ yìí tí wọ́n ní ó blaspheme, tí wọ́n padà pa ẹ, tí wọ́n tó sáná, tí ẹni tó sáná sí tó ń fi sáná hàn báyìí, tá a kàn tí ẹ̀ gbọ́ nǹkan kan lórí ẹ̀yìn èèyàn. Tẹ́ bá rántí arábìnrin yẹn, ẹ bá ń kọrúkọ ẹ̀. Wọ́n ní gbogbo orú ìpínlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti wọ gàù lórílẹ̀‐èdè Amẹ́ríkà, pé kódà gbogbo orú àwọn gómìnà wọn àtàwọn òṣìṣẹ́ ìjọba tí ń bẹ lọ́dọ̀, pé gbogbo wọn pátápátá ni wọ́n sanction. Ẹ̀yin èèyàn, ibi bí Amẹ́ríkà ṣe fọwọ́ mú ọ̀rọ̀ Nàìjíríà báyìí, ó lágbára o. Kí ló opinion tiyín lórí ẹ̀? Kí lẹ̀yin rí sí i? Kọ́lọ́n kókó ṣàánú wa. Ìlérí tiwa là ń múṣẹ lórí ìkànnì Àràbà pé àní jẹ́ kí tiyín ó di. Comment yín, ẹ máa fi sábẹ́ fọ́nrán yìí, ẹ share ẹ̀ náà pẹ̀lú àwọn èèyàn míì kí wọ́n lè mọ ibi tí ọ̀rọ̀ ń dé dúró láàrin ìlú o. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.